Ọmọ ìyá ta.
Ẹ ọmọ yìí ń kúlí. Ah, oúnjẹ yìí dùn. Ó kàn lọ tìrìntìrìn ni.
Mo mà ti yó.
Oyó.
Mi ní apáta mi kí ní jẹ púpọ̀, mi mọ nǹkan tó fà á.
Ó máa ń jẹun tẹ́lẹ̀, kí ló wá ṣe ẹ́?
Mi mọ nǹkan tó fà á o.
Ó ṣe wá gbó kó fi kó mix ẹ̀ sínú oúnjẹ kó jẹ.
Igbó.
Máa dà.
So ní nọ́mbà Naira Marley lọ́wọ́ kí n fi kí n pè é bí ó máa ní gbó original.
Naira Marley ò kí ń fagbó. Tí bọ̀dá Ṣáàgì ni mo ní nọ́mbà rẹ̀ lọ́wọ́. Bọ̀dá Ṣáàgì máa ń fagbó gan. Ah!
Bọ̀dá
Bọ̀dá Ṣáàgì, ah, ó mú gbó. Bọ̀dá Ṣáàgì, ó mú gbó jù.
Irọ́ ni.
Ah!
Ó máa ní gbó original. Ó máa ní
Bọ̀dá Ṣáàgì ló fún mi ní gbó tí mo jẹ, tí mo lò kí n tó máa bọ̀ nílé ẹ̀ sí tí mo fi jẹun.
Ìjọba Máa ní igbó original torí kí mi kí ní jẹun orí ni.
Àwọn rí pé mo jẹun gan ni.
Mi ní jẹun.
Màá fún ẹ nọ́mbà bọ̀dá Ṣáàgì kó pé ó níbi tí bọ̀dá Ṣáàgì ti ra gbó tán fún mi, mi mọ́ ibi tó ti rà á. Ó fún mi nígbó yẹn tí mo fi tó àmọ́ mo lò kí n tó máa bọ̀ nílé.
Mo gbọ́ pé Sátánà máa ń fà lẹ́kọ̀ọ̀kan.
Gbàgbà igbó rẹ bí ewèlè ọmọ.
Àwọn èèyàn tèmi ni mo fẹ́ jẹun gidi kí n lè kí n fa gbó original.
Ah, àwọn yẹn tó ti rí mi ìfẹ́ mi ìṣàṣírí yẹn fún ẹnu. Ọjọ́ kan mo jí pé Santa ó fagbó ni, tó bá rí pọ́ọ̀tù gbó tó gbé síwájú, àyà mi ti já. Mo ní yé, àwọn eléyìí ń fagbó.
Bí a bá
Èmi tó tẹ̀lé wọn bọ̀ lẹ́yìn.
Máa lè máa ráyè jẹun dáadáa báyìí.
Pé wọ́n máa fún ẹ nọ́mbẹ̀, já jẹun, já jẹun, já jẹun. Ah, àwọn èèyàn ń kúlí káàkú jọ́ mẹ́ta wo Naira Marley ló máa ní fún ẹ ní igbó yìí. Kí ló ń ṣe ẹ́ tó wá ń ṣe báyìí? Ṣé o tún ń sùn ni?
Naira Marley.
Náírà ní fún ẹ ń gbó kó fa gbó sáyé ẹ̀ jàre.
Mo ti fa ti Zlatan, mo ti gba igbó lọ́wọ́ Zlatan.
Ọlọ́run.
Mo fa Zlatan.
Báwo ló wá ń ṣe? Ṣé òun ń kún ẹ̀ ní àbẹ́bí ló ń pa ẹ́?
Mo jẹun wo, mo fa gbó yẹn tán, mo jẹun bí òkè ìlú mọ̀ ni.
Yé. Mo fọ́ ọ, ó jẹun gan. Mo sọ fún ẹ nà ẹ, ọmọ yẹn ń kúlí pàdí mi.
Ọmọ ìyá àtà. Wà á, mo ṣẹ̀fẹ̀ ṣèkó mọ́.
Ó fẹ́ ṣèkó mọ́, ìyàwó ẹ lóyún ni.
Àní mo need àwọn tó máa gẹ́ta aṣọ àtàwọn olópò kò yẹ.
Àmọ́ mo ẹni tó máa ń taṣọ, Désọ́lá Àfọ́dù ń taṣọ, ìyàwó Àfọ́dù. Ó máa bẹ, ó ń tàǹkárá. Tó bá dẹ̀ fẹ́ ra gèlè, á tún wọ́n rán ẹ́ ráǹdì náà, á bẹ̀ ra gèlè.
Ok.
Ìyàwó ẹ̀ máa bímọ.
Ó ti súnmọ́ kó fẹ́ bímọ náà, ó ti bímọ tán.
Oṣù 9 ti fẹ́ pé.
Ah, ó ti bímọ tán.
Ah, ọmọ ìbò ni.
Àwọn tí mo fẹ́ ṣèkó mọ́ wọn eléyìí o, kò yẹ. Bá mi wò bí ẹ̀yìn ẹ̀ṣẹ̀ ti pé